Fífi òfin mú Fúnkẹ́ Akíndélé, ẹ̀kọ́ náà ló jẹ́ fún gbogbo ènìyàn pátápátá, Mr Latin ló wí bẹ́ẹ̀.
In our midst, now announcing the arrival of the man that the Lord God has given the staff of office. I am talking about one person.
Ẹni tí ó jẹ́ àgbà òṣèré eléyìí tó tún jẹ́ ààrẹ fún gbogbo ẹgbẹ́ TAMPAN ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, tí gbogbo èèyàn tún máa pè ní Mr Latin náà ni wọ́n sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé. Mr Latin ní Fúnkẹ́ Akíndélé eléyìí tẹ̀ ń wò yẹn, ó jẹ́ ẹ̀dá ọ̀tọ̀ eléyìí tí ó sì mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn. Mr Latin tẹ̀síwájú, ní Fúnkẹ́ Akíndélé ò kì í ṣe oníwà kébékébé débi tí yóò wá máa fa ìjọ̀gbọ̀n tàbí kùrákù pẹ̀lú ẹnikẹ́ni. Mr Latin tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé ó jẹ́ ohun tó dùn àwọn jọjọ débi wípé ó dùn àwọn dénú gògóńgò ara àwọn, nítorí Fúnkẹ́ tẹ̀ ń wò yẹn, ọmọ jẹ́jẹ́ ni, àti wípé kò sí nǹkan eléyìí tí àwọn lè ṣe sí ju kí òfin kó ṣiṣẹ́ lọ. Nígbà tí Mr Latin máa parí ọ̀rọ̀ wọn ní àmọ́ o, fífi òfin eléyìí tí wọ́n fi mú Fúnkẹ́ Akíndélé àti ọkọ rẹ̀, ó jẹ́ ẹ̀kọ́ pátápátá fún gbogbo ènìyàn, torí kò sẹ́ni tí ó kọjá òfin.
Wọ́n yẹ mọ́tò tó ti bàjẹ́, wọ́n yẹ ọlọ́kadà tí wọ́n ti pa, èmi kò torí tó ń gbọ́kadà jáde mọ́. Irú kí wàhálà ìsìlẹ̀ pọ̀ tó báyìí.
Tó bá rí ẹni tó gbé sister ẹ̀, ò ní dá mọ̀mọ́. Àwọn ọmọ mi, àwọn ọmọ oró, wọ́n ti mú ìgò, wọ́n ti dá sí lójú.
Adekunle, do you have to do that?
I have to do that.
Mo ní pé, do you have to do that?
I have to did it.
Wọ́n lè lọ ṣe ó mọ òkúrú òǹgà àbí.
Ó fẹ́ ṣe kà fún mi, mi ò lógún, mo ní Kúránì.
Ìjọba ìpínlẹ̀ Èkó ti yọwọ́ láti bá Naira Marley àti Babátúndé Bàdàmọ́sí ṣe ẹjọ́. Lórí ó ṣe patí kò ṣe patí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi àbùkù ẹ̀ kan Fúnkẹ́ Akíndélé àti ọkọ rẹ̀, ìyún JJC Skillz. Àmọ́ lọ́wọ́ yìí, ẹni tí ń ṣe ọ̀dọ́mọdékùnrin olórin ní Azeez Fáṣọlá, tí gbogbo èèyàn tún máa pè ní Naira Marley, èèyàn Marlians, pẹ̀lú adíjedu ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó nígbà kan rí, èèyàn Babátúndé Gbàdámọ́sí náà ni ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Èkó, èèyàn Adégbòrúwà SAN, yóò máa bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní ìjọba fa ìwé ìpẹ̀jọ́ náà ya pẹ̀lú Naira Marley àti Babátúndé Gbàdámọ́sí pé wọ́n gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ ìjọba àpapọ̀ àti lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó, èèyàn Babájídé Olúṣọlá Sanwó-Olú, pé àwọn ò ní tún dáṣọrú ẹ̀ ṣòro mọ́.
Good day, everyone. My name is Babatunde Gbadamosi, and I'm making this video to apologize for the events that happened at the Bello's residence, Amen Estate. We went to visit Mr. and Mrs. Bello to celebrate Mr. Bello's birthday with him. We believed we were only going to meet the family and the staff of the Bellos at the house, and that is exactly what happened. But a little while after we arrived, about an hour or so, a celebrity arrived and he had a number of people with him. At that point, I think perhaps we should have left. I consider that a lapse of judgment on my part, and I apologize for it. That is not to say that I detract in any way from the social distancing policies that have been put out by healthcare authorities around the world. I subscribe fully to it, and I ask you all to please continue to observe social distancing as a means of preventing the coronavirus from spreading around Nigeria.
Akíndélé ọ̀rẹ́ mi, ṣàlàáfíà ló wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà níyì. Láfúnkì.
I don't like walking about. I'm tired.
Oya, give me all the money.
I am going back to Lagos to sleep. So
Funke, give me all the remaining dollars now.
Kí ló ṣe orí kan?
Yeah. Láfúnkì.
Kò wá ní nǹkan mi tó fi fóònù ẹ̀ ṣe. Everything orí kan lórí kan bí ẹ tó ń ṣe.
Lafunki, give me the remaining dollars now. Since you don't want.
And you're like, my feel right now. James Kokoko.
Ah, ayé. Fúnkẹ́, Fúnkẹ́, Fúnkẹ́.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ìgbà ìṣòro là á mọ̀rẹ́ àti ẹni tó fẹ́ wa. Òṣèré oníṣe lóbìnrin Eniola Badmus náà ni a rí tí ó fi emoji ọkàn tó fọ́ sí méjì ránṣẹ́ sórí Instagram page rẹ̀ láti fi bí ó ṣe dùn tó sí nǹkan tí àwọn agbófinró ṣe bí wọ́n ṣe mú ọ̀rẹ́ rẹ̀ Fúnkẹ́ Akíndélé Bello àti ọkọ rẹ̀ lọ sí ilé ẹjọ́ pẹ̀lú àbájáde ẹjọ́ náà wípé kí wọ́n san 100,000, kí wọ́n sì sí ìlú fún odidi ọjọ́ 14 gbáko látàrí ayẹyẹ ọjọ́ ìbí DJ Six Kiss tí wọ́n ṣe.
Ọmọ ìyá mi wà pẹ̀lú ẹ.
No, you have become a pest. No, but you know that you have become a pest, Eniola. Stop it. I'm not interested. You are getting my nerves. Timmy,
You got nerves? Stay happy and Hey,
Timmy! Eniola, stop it. You are getting on my nerves. Mama, go.
Níbo, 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 ọ̀yà, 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 níbo, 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 níbo.
Wọ́n sọ pé ordinary malaria ló ní.
Bákan náà, a tún rí gbọ́ pé òṣèré àti olóòtú sinimá arábìnrin Àníkẹ́ Alájogún táwọn èèyàn mọ̀ sí Yèyé Ọba ti kó àrùn COVID-19 coronavirus. A rí inú ìròyìn wípé arábìnrin yìí jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn kan nílùú London kó tó di pé wọ́n ṣe àyẹ̀wò fún tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún pé òun náà ti ní àrùn COVID-19.
Ó dọdún 15 tó ti wà nílé tó yẹ tó pa.
Wọ́n sọ pé ordinary malaria ló ní.
Ó bímọ. Ilé ọ̀tọ̀ ní nǹkan tó lọ rà lọ́jà, ọmọ ẹran ló ń lọ́ máa bí aṣọ káàkiri.
Mo ti gbọ́ kí tó sọ náà, ó sọ pé èèyàn ń plọ̀mù ìyàwó mi inú lẹ.
You love me? No love me, no love me. I no go come and die.
Ó bọ́ sí títì láàrin ọjà, ó lọ́ fi wọ́n tọrọ bárà.
Tó bá ti jíjó eléré àwọn ìtàn tó wá táwọn ìyàwó adé.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá fẹ́ wálé láti orílẹ̀-èdè UK, ó gbọ́dọ̀ ṣe àyẹ̀wò àrùn COVID-19 ká tó lè kó wọn. Àjọ Nigeria High Commission ló wí bẹ́ẹ̀. Àjọ kan eléyìí tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tó fìkàlẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom, èyún Nigeria High Commission tó wà ní orílẹ̀-èdè United Kingdom, ti sọ wípé èyíkéyìí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá wù láti padà wá sílé, ó ní láti ṣe àyẹ̀wò eléyìí tí wọ́n ń pè ní ti COVID-19. Ó gbọ́dọ̀ ṣe àyẹ̀wò yìí kó tó di wípé yóò kúrò ní orílẹ̀-èdè United Kingdom bọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde eléyìí tí àjọ Nigeria High Commission fi ṣọwọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n wà ní orílẹ̀-èdè United Kingdom, ó ní èyíkéyìí inú yín lè lọ sí ilé ìwòsàn eléyìí tó bá wù yín, yálà ti ìjọba tàbí ti aládàáni. Àmọ́ ohun tí ó ṣe pàtàkì ni wípé kí ẹ rí wípé ẹ ṣe àyẹ̀wò náà, nítorí pé láìsí èsì àyẹ̀wò wípé bóyá ẹ ní àrùn àbí ẹ kò ní àrùn ti coronavirus, àwa ò lè ṣe kí ni, a lè kó ẹnikẹ́ni kúrò ní orílẹ̀-èdè United Kingdom. Ọ̀rọ̀ bí àmọ̀ràn òun náà ni eléyìí tó ń jáde láti Nigeria High Commission sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bẹ ní orílẹ̀-èdè United Kingdom. Báyìí ni wọ́n fi ń ṣọwọ́ sí wọn. Àwa ò ní káàárẹ̀ nínú mímú ayé rọrùn fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ṣèlérí bẹ́ẹ̀.
Èmi gómìnà yín Dàpọ̀ Abíọ́dún ni o. Bí a ṣe bẹ̀rẹ̀ ètò ìfìdímọ́lé, mo rọ̀ yín láti fi ọwọ́ sowọ́pọ̀ nínú akitiyan ìjọba Ògùn.
Ẹni tí í ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ló fi ọ̀rọ̀ kan síta lórí ìkànnì ayélujára ti Instagram, eléyìí tí gómìnà ń sọ wípé àwọn ò ní kàárẹ̀ nínú mímú ayé rọrùn fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ lásìkò eléyìí tí àrùn coronavirus ti di tọ́rọ́ fọ́kálé lórílẹ̀‐èdè àgbáyé. Gómìnà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti ṣetán láti tún bẹ̀rẹ̀ sí ní máa pín àwọn oúnjẹ láti ojúlé dé ojúlé fún àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn.
Látọ̀dọ̀ gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní pé ká gbé ẹ̀bùn kékeré yìí fún yín.
Nínú ọ̀rọ̀ gómìnà, ó ní wípé ọ̀nà láti mú kí ayé rọrùn fún àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn òun ló jẹ àwọn lógún, àwọn sì ti ṣetán láti máa pín àwọn àpò àpò oúnjẹ fún àwọn tó kù díẹ̀ káàtó, fún àwọn tí wọn ò rọ́wọ́ họrí, pàápàá jùlọ Àwọn àgbàlagbà. Gómìnà ṣe ìlérí yìí, ó ní wípé ìjọba òun kò ní káàárẹ̀ láti máa rí wípé ohun tó dáa tó dáa, ìṣèjọba tó mọ́yán lórí ni àwọn ò máa ṣe fún àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ògùn, èmi gómìnà yín Dàpọ̀ Abíọ́dún ni o. Bí a ṣe bẹ̀rẹ̀ ètò ìfìdímọ́lé, mo rọ̀ yín láti fi ọwọ́ sowọ́pọ̀ nínú akitiyan ìjọba Ògùn láti rí wípé a wà ní ìgbáradì láti dẹ́kun àjàkálẹ̀ kòkòrò coronavirus. Ẹ rántí láti máa fi omi àti ọṣẹ fọwọ́ yín lóòrèkóòrè. Ẹ sì lè fi oògùn apakòkòrò sanitizer pa ọwọ́. Ẹ rí i pé ilé yín wà ní mímọ́ tónítóní kí ẹ gbọ́n gbogbo ìdọ̀tí dànù. Ẹ dúró sílé. Tí ó bá di dandan kí ẹ jáde, ẹ rántí lo ìbomú kí ẹ sì má sì súnmọ́ ẹnìkejì yín jù. Kòkòrò àrùn coronavirus kò ní ọ̀wọ̀ fún ẹnikẹ́ni, ọjọ́ orí tàbí olówó tàbí tálíkà. Ojú alákàn fi ń ṣọ́rí. Tí ẹ bá rí ẹnikẹ́ni tí ó fẹ́ jọ pé ó ní àrùn náà, tí ara rẹ̀ ń gbóná, tí ó tún wúkọ́, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08001235678. Ìpinnu wa láti rí wípé a ní ọjọ́ ọ̀la rere fún ìpínlẹ̀ Ògùn. Àjọṣe gbogbo wa ni láti lé COVID-19 wọlẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra.
Látọ̀dọ̀ gómìnà wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní pé ká gbé ẹ̀bùn kékeré yìí fún yín, ẹ̀yin, ìyàwó yín àtàwọn ọmọ yín fún ìgbélé tán ní pé kẹ́ ṣe. Ebi ò ní pa gbogbo wa o. A ní ẹ̀bùn fún yín látọwọ́ gómìnà, wọ́n ní pé ká fún yín oúnjẹ tẹ̀yìn àti àwọn ìdílé yín tẹ́ máa jẹ fún ọ̀sẹ̀ 2 tó ní ṣe.
Ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ o. Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run á bù sápò yín o. Ọlá yín á máa ròkè o. Ẹ̀mí dúbi wàhálà o. Àrùn burúkú ò ní dé sọ́dọ̀ yín o. Bẹ́ẹ̀ ṣe tọ́jú wa, Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà o.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ló ṣètò tó ní ká tó wá fi rántí yín o, kẹ́ ẹ máa jẹ́ kẹ́ ẹ máa mú. Kọ́lọ́n jẹ́ kí àlàáfíà kó bá Nàìjíríà o, kálàáfíà bá gbogbo àgbáyé o.
Orúkọ Jésù, ọ̀rọ̀ ọláwa máa ròkè ní ó ní padà sẹ́yìn o.
Fún àìní wa, a dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Jáde wọlé òní jẹ́ ti yín o. Gbogbo àrùn kárùn tó jẹ́ wọn Nàìjíríà, Ọlọ́run á bá kó lọ.
Àmín o.
Gbogbo àwọn tó sì wà lẹ́nu, Ọlọ́run á yọ wọn náà, ìwọ̀n ní kú sí o.
A dúpẹ́ lọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún fún nǹkan tó fún wa fún ìgbélé tí wọ́n ní ká dúró ńlé. Ọlọ́run á máa wà pẹ̀lú wọn.
We want to thank the Ogun State government for remembering the downtrodden at this moment. This is open to everybody. It's not done in secrecy and it's done on equal basis. And on that basis, I want to thank them for this that they have done for us.
Àṣírí wọn á bò, àní rí wàhálà, àní rí ìdààmú.
Wọ́n ṣe gan, wọ́n á máa ròkè, ìtẹ̀síwájú á máa dé bá wọn. Ohun tó máa kó bá lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kò ní ṣẹlẹ̀ ní láyé wọn.